Wá Kọ́ Yorùbá. Ẹ ǹlẹ́ o nílé àti lóko, onílé àti àlejò. Ẹ káàbọ̀ sórí ìkànnì mi, Wá Kọ́ Yorùbá. Ṣé àlàáfíà lẹ wà? Orúkọ tèmi, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, kò yí padà, Ìbùkún ni. Mo sì mú ìbùkún wá fún yín. A kú ọdún àjíǹde tí ó kọjá, àjíǹde Kristi fún àwa onígbàgbọ́, àwọn onígbàgbọ́ ní gbogbo àgbáyé. Ire ni o, ayọ̀ sì ni fún wa pẹ̀lú. A dúpẹ́. I welcome you to my channel once again. If this is your first time, I really want to say welcome. Wako Yoruba is the channel and my name is Ibukun. Please share this video after you watch it, and then please give it a thumb up and then share with others who wants to learn Yoruba language. On this channel, we teach ourselves Yoruba language, its culture. As you can see me today, I dress in Nigeria Yoruba attire to teach you guys simple Yoruba language. And the topic we have for today is 4 and 5 letter words. A few weeks ago, I made 2, 3 letter words, and then of course today now is going to be combination of all, just that you're going to be having three, I mean 4 and 5 into us go. Lónìí, a ó máa ṣe àwọn ọ̀rọ̀ kéékèèké, ọ̀rọ̀ mẹ́rin àti márùn-ún. Ní àwọn fídíò mi tí mo ṣe kọjá, mo ṣe àwọn ọ̀rọ̀ mẹ́ta, méjì àti mẹ́ta àti bí a ṣe lè lò wọ́n nínú gbólóhùn ọ̀rọ̀, ọ̀rọ̀ kéékèèké fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ èdè wa, èdè tó dùn jù, èdè Yorùbá. Láì fi àkókò ṣòfò, ẹ jẹ́ á lọ. A, E, Ẹ, I, O, Ọ, U. Ó yá ná dín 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 O, Ọ, Ọ. Ó dáa. Àkọ́kọ́ ni àgbọn. Àgbọn. What is àgbọn? Coconut. Àgbọn. Àgbọn. Coconut ní àgbọn. Let's make simple word with àgbọn. Mo fẹ́ jẹ àgbọn. I want to eat coconut. Mo fẹ́ jẹ àgbọn. I want to eat coconut. And then the other one is adìyẹ. Adìyẹ. Some will say adìyẹ, which is 4 letter words, and some will say adìyẹ, which is 5. A, D, I, Y àti Ẹ. A, D, I, Y àti Ẹ. Adìyẹ. Some will call it that way. And adìyẹ is chicken. Kúkúrúkú. Uh-oh, uh-oh. Adìyẹ. Mo fẹ́ jẹ adìyẹ. Okay. I love chicken. Mo fẹ́ràn adìyẹ. I love or I like chicken. To eat chicken. I like to eat chicken. Mo fẹ́ràn láti máa jẹ adìyẹ. The next one is bàtà. Bàtà mi á dún kó kó ká. Dúdúdúdú. Bàtà mi á dún kó kó ká. My shoe will sound proudly. Okay? Bàtà. Bàtà is shoe. Bàtà. Wọ bàtà rẹ. Put on your shoes. Wọ bàtà rẹ. Put on your shoes. And then the other one with B, bàbá. Bàbá. And in Yoruba language, some will even say Baba. It's correct. Baba. And in some places, they will call me Bami, my father. Baba. So we use Baba, which is father. I love my father. Mo fẹ́ràn bàbá mi. I love my father. Mo fẹ́ràn bàbá mi. Abidi lẹ́yìn tó kàn ní D. D a máa ń gé, a máa ń dín. Ta ló mọ̀? Dòdò. Tí Yorùbá bá dín plantain tán, tí a bá ti dín, when we fry plantain, we call it dòdò. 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 Who love to eat dòdò? Ta ló fẹ́ràn láti jẹ dòdò? Oh, you! I know. Èmi náà mo fẹ́ràn láti máa jẹ dòdò. Èyí tí ó tẹ̀lé, erin.
Erin, elephant. Erin. Erin jẹ́ ẹranko tí ó tóbi gan-an. Erin jẹ́ ẹranko tí ó tóbi gan-an. Elephant is an animal that is so huge, big. Erin jẹ́ ẹranko tí ó tóbi gan. And then the next one, ẹ̀rẹ̀kẹ́. Ẹ̀rẹ̀kẹ́. Ẹ̀rẹ̀kẹ́ or ẹ̀kẹ́ is simply your cheek. Ẹ̀rẹ̀kẹ́. Ẹ̀rẹ̀kẹ́ mi ń dán. Ẹ̀rẹ̀kẹ́ mi ń dán. My cheek is shining. Ẹ̀rẹ̀kẹ́ mi ń dán. Ń dán means to shine. Ẹ̀rẹ̀kẹ́ mi ń dán. My cheek is shining. And then the next one is ẹlẹ́dẹ̀. Ẹlẹ́dẹ̀. Ah. Ẹlẹ́dẹ̀ fẹ́ràn ìdọ̀tí. Pig is ẹlẹ́dẹ̀ in English language. Ẹlẹ́dẹ̀, pig. Ẹlẹ́dẹ̀ fẹ́ràn ìdọ̀tí. The pig loves dirty place. Fẹ́ràn means to like, which is five letter words as well. Fẹ́ràn. Nífẹ̀ẹ́ is to love. Fẹ́ràn, to like. Ẹlẹ́dẹ̀ fẹ́ràn ìdọ̀tí. The other one is fìlà. Fìlà. Fìlà is simply cap or hat. Mo dé fìlà sórí. For a guy or a lady there, putting on your cap, fìlà is cap or a hat. For me now, I have gèlè. Gèlè, which is four letter words. Gèlè. Gèlè ni mo wé sí orí. Gèlè. Oríṣiríṣi gèlè ló wà. We have different types of gèlè. Aṣọ òkè, Ankara, Kampala, àdìrẹ. Èyí tí àwa ń pè ní àdìrẹ ni mo wọ̀ yìí. A fi wé gèlè sórí. Gèlè. A ṣe í nísìn. I ìjọba. Ìjọba. Ìjọba in English language simply means the government. Ìjọba. Àwọn ìjọba òṣèlú. Ìjọba ìlú, the government of the country. Àwọn ìjọba, the government. And then the other one, òṣèlú. Òṣèlú simply means politics. When you say àwọn òṣèlú, the politicians. Àwọn òṣèlú, the politicians. O olówó. Olówó. Olówó ni ọkùnrin yẹn. Olówó ni obìnrin yẹn. That man or that woman is a rich person. Olówó, rich, a rich person. Olówó. And then the next one, ọdún. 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 Ọdún is year. Ọdún wo ni a bí ọ? Which year were you born? Ọdún wo ni a bí ọ? Which year were you born? Ọdún is simply year. And then ọlọ́rọ̀. Ọlọ́rọ̀. The first one was olówó. Ọlọ́rọ̀. Ọlọ́rọ̀ simply means a wealthy person. The family, they are so wealthy in their family. Àwọn ẹbí wọn tàbí ìdílé wọn, wọ́n ní ọrọ̀. Ọlọ́rọ̀ ni is a wealthy person. Somebody who is wealthy. Ọlọ́rọ̀. Or again, ọlọ́pàá. Ọlọ́pàá. Ọlọ́pàá is simply means a policeman. Ọlọ́pàá, a policeman or a policewoman. Ọlọ́pàá ti mú àwọn tí ó ń jà. The police has arrested the people that are fighting or the thief. Ọlọ́pàá ti mú olè. Olè is a thief. And then another O I want to give you. Actually, I gave that before I jump into O. Anyway, the five letter words again is olùkọ́. Olùkọ́, which means teacher. Olùkọ́ ni mí, I am a teacher. Olùkọ́, olùkọ́. Now we have learned some few words in four and five letter words in Yoruba language. In these sentences that I made in this short video right now, we have two letter words there, we have three letter words, we have four, and we have five.
I hope you are able to learn some four, five letter words. And if you have not watched my three letter words, please, the link is below. Go and watch it, and then you can learn some few words here that I just did right now. Ẹ má gbàgbé o, ẹ máa gbìyànjú láti máa kọ́ ẹ̀kọ́ Yorùbá yín ní ojoojúmọ́. Ẹ máa wo Wá Kọ́ Yorùbá níbẹ̀, ẹ ó máa kọ́ àwọn Yorùbá ní sísẹ̀ntẹ̀lé, bit by bit, díẹ̀ díẹ̀ díẹ̀, kí ẹ lè mọ̀ wọ́n. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ fi ọwọ́ sókè fún fídíò yìí, kí ẹ sì fi ránṣẹ́ fún àwọn mìíràn náà tí wọ́n bá fẹ́ kọ́ èdè Yorùbá. Ẹ ṣeun, nígbà tá a ó tún máa pàdé láyọ̀, ó dàbọ̀.